Kí yín káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gómìnà ìpínlẹ̀ Bauchi ẹni Bala Mohammed ti rọ àwọn alákòóso àjọ òṣìṣẹ́ láti ṣe àtúnrò ọ̀rọ̀ ìdaṣẹ́sílẹ̀ tí wọn yóò bẹ̀rẹ̀ lónìí ọjọ́ Ajé. Gómìnà Mohammed sọ ọ̀rọ̀ yìí lẹ́yìn ìpàdé pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti, gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki àti àwọn ìgbìmọ̀ òṣìṣẹ́ ẹgbẹ́ PDP. Ó tẹ̀síwájú wípé ìdaṣẹ́sílẹ̀ lè ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè tí ó sì lè mú ìnira bá àwọn òṣìṣẹ́. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi ẹ̀hónú wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìjọba ìpínlẹ̀ Èkó ti yọ ẹ̀dínwó ìdá 25% orí owó mọ́tò, ọkọ̀ ojú omi àti ọkọ̀ ojú irin kúrò tí owó náà yóò padà sí bí ó ti wà tẹ́lẹ̀. Ètò yìí yóò bẹ̀rẹ̀ ní òní ọjọ́ Ajé. Ètò ìdínwó yìí wáyé láti mú ìdẹ̀rùn bá àwọn olùgbé ìpínlẹ̀ Èkó lásìkò ọ̀wọ́ngógó nígbà náà, ṣùgbọ́n ìjọba ti dá owó ọkọ̀ padà sí bí ó ti wà tẹ́lẹ̀ láti òní lọ. Èyí ni àwọn ènìyàn ti ń fi ẹ̀hónú wọn hàn sí ọ̀rọ̀ náà lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àjọ tí ń rí sí ètò oúnjẹ àti oògùn ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NAFDAC, tún ti ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn láti yẹra fún fífi oògùn kòkòrò tí a mọ̀ sí sniper tọ́jú oúnjẹ pamọ́ láti dènà àwọn kòkòrò, nítorí ìwà yìí lè fa àrùn jẹjẹrẹ tí ó sì tún lè mú ẹ̀mí dání. Olùbádámọ̀ràn ìròyìn olùgbé sí àjọ náà, ẹni Ṣayọ̀ Akíntọ́lá, ni ó bu ọwọ́ lu ìwé ọ̀rọ̀ náà lánàá òde òní. Ìkìlọ̀ yìí wáyé lẹ́yìn tí àwọn fọ́nrán bí àwọn ọlọ́jà ṣe ń fi oògùn náà sí àwọn oúnjẹ bíi èrèé, ẹja panla gbígbẹ, edé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jẹyọ lórí ìtàkùn ayélujára. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi ẹ̀hónú wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, títí di àsìkò yìí ni àwọn ènìyàn ti ń sọ̀rọ̀ lórí ìwà kòkànmí tí ìlúmọ̀ọ́ká ajìjàǹgbara Aisha Yesufu kọ sí orin orílẹ̀-èdè tuntun níbi ayẹyẹ kan tí ó wáyé lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Èyí ni olóyè ẹgbẹ́ òṣèlú APC ẹni Joe Igbokwe ti tako ìwà náà tí ó sì wí pé àfojúdi ni Aisha Yesufu ṣe tí ìwà náà kò sì lè gbé dé ibì kankan tí yóò sì ṣe àkóbá fún un pẹ̀lú àwọn ẹbí rẹ̀. Ọ̀rọ̀ yìí ni Aisha Yesufu ti fèsì sí tí ó sì sọ àwọn kòbákùngbé ọ̀rọ̀ sí olóyè náà lórí ìtàkùn ayélujára, léyìí tí àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ náà lápapọ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí ẹni Moses Bliss àti ìyàwó rẹ̀ Mary Bliss ti lo ìtàkùn ayélujára wọn láti kí ara wọn fún ìrìn àjò ìgbéyàwó wọn tí ó pé oṣù 3 lánàá òde òní, tí wọ́n sì fi àsìkò náà dúpẹ́ lọ́wọ́ Olúwa fún ìṣòtítọ́ àti àlàáfíà tí ó jọba nínú ìgbéyàwó náà. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ náà lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, àwòrán àṣeyẹ ìkàwégboyè ní ilé-ìwé gíga kan ní ilẹ̀ Amẹ́ríkà ti Anita Okoye, tí í ṣe ìyàwó ìgbà kan rí lọ́ọ̀dẹ̀ ìlúmọ̀ọ́ká olórin Paul Okoye tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Rude Boy ni ó jẹyọ lórí ìtàkùn ayélujára lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Lórí ìkàwégboyè yìí ni ìlúmọ̀ọ́ká olórin Rude Boy ti kí Anita kú oríire, léyìí tí àwọn olólùfẹ́ wọn ti ń kan sáárá sí ìbáṣepọ̀ tí ó dánmọ́rán láàrin àwọn méjèèjì bí ó tilẹ̀ jẹ́ wípé ìgbéyàwó wọn ti túká, tí wọ́n sì ń wípé irú rẹ̀ ṣọ̀wọ́n láwùjọ àwọn ìlúmọ̀ọ́ká lóde òní. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí ni ẹgbẹ́ àwọn obìnrin tí ń dá ọmọ tọ́ ti yan ìlúmọ̀ọ́ká olórin Habib Òkìkíọlá tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Portable gẹ́gẹ́ bí bàbá ìsàlẹ̀ wọn. Fọ́nrán yìí ni ó jẹyọ lórí ìtàkùn ayélujára léyìí tí àwọn obìnrin náà sì ń wí pé àwọn ní ẹ̀ka káàkiri àgbáyé. Tẹ̀ríntọ̀yàyà ni Portable fi fi fọ́nrán náà sí orí ìtàkùn ayélujára tí àwọn ènìyàn sì ti ń fi ìdùnnú wọn hàn sí ọ̀rọ̀ náà lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
Ẹ endorse me as godfather.
Yes.
Àwọn single mother sọ́ngbà godfather. Àwọn single mother. Ee, bàbá àwọn ọmọ bọ́ǹtì òwe.
Oníjùbà ẹ̀ lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.